Aago 11 wọn ká wa mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì, yàrá tèmi náà, wọ́n bá kó gbọ́ ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta. Wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá sá lówó lọ́wọ́ aláàlówó lọ́wọ́. Owó tó wà lọ́wọ́ wa, wọ́n ti gbà, ikú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fìpá gbé mi dìde tán náà mi mọ́lẹ̀ tí bá tó súró dìde sí ń lọ tí mo tún dànù. Àṣà wọn fẹ́ kan òkè odò kan, wá ní kí n jòkó. Báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn, wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi. Wọ́n sọ láwùsá, gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe sọ lóríṣiríṣi. Wọ́n bá tún fipá gbé mi dìde. Bí ìṣe ń lọ báyìí tí mo tó ré lulẹ̀, ìkànnì wọn á dá ìkànnì ọ̀dà náà kan Fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn ti kó lọ. Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ dákun tó lọ́lọ́run, ọba Ìlọrin lọ́tọ̀ àmọ́, ẹ dákun tó lọ́lọ́run, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo gbọ́ o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọmọ. Ẹ dákun torí Ọlọ́run, gọ́fìnà, ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe exam poly àbájáde tí ó fi ṣe sáàfù ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Kò sálàáfíà ní anywhere. 18 people láti oṣù 3, wọ́n dẹ̀ gba millions of naira, wọ́n dẹ̀ wà lẹ́yìn ìkúlé wa níbi kò sẹ́ni tó lè súnmọ́ wọn. Ẹ wá ní kí irú ẹ̀kún mọ́ wá. Kódà tí irú ajá bá máa wá kó wá, tó bá ṣe kèfèrí ní ó bá gbà wálẹ̀, we are ready to follow him, we are ready to follow him. Stop deceiving us. Ẹ lè máa tàn wá mọ́, ẹ lè máa tàn wá mọ́. You people cannot hide under religion kí ẹ dẹ̀ máa ba ìlú jẹ́.
Ẹ̀yin èèyàn, ẹ̀rí pé ó lágbára báyìí. Àwọn bandits wọ́n padà wọ̀lú Ìlọrin o. Wọ́n wọ ìlú Ìlọrin o, ìlú àwọn àfáà, ìlú àwọn ẹlẹ́sìn. Bandits padà wọbẹ̀ o. Now, kí ni mo ṣe ń sọ pé ìlú àwọn àfáà, ìlú àwọn ẹlẹ́sìn? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa. There are a lot of people, àwọn àfáà lóríṣiríṣi, pẹ̀lú bí bandit bọ́n ṣe ń kóyàn ní Kwara State generally, tó ń gbé àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀. Now, nígbà tó lóyè Sunday Igboho wá, they are saying that ẹ pé kèfèrí ni wọ́n. Ráfà tó sọ bẹ́ẹ̀ náà ní ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ pé kèfèrí ni. Kí ni kèfèrí ní ṣe pẹ̀lú pọ́n fẹ́ rescue èèyàn? Kí ni kèfèrí, kí ló ní ṣe pẹ̀lú wípé wọ́n fẹ́ rescue àwọn tó ń jí gbé? Now, àwọn tó sọ pé kèfèrí ni, tó bá jẹ́ ọmọ tí wọ́n náà gbé, ṣé wọ́n máa ní kèfèrí ni Sunday Igboho pé kó má rescue? Now, ẹ wò ìyá yìí sìn yìí tán jí ọmọ ẹ̀ mẹ́ta gbé. Ṣèbẹ́lẹ̀ ṣèbóun ló da ìjáàbù borí yẹn? Ṣọmọ Sunday Igboho náà gbé ni? Ṣèbí ìjáàbù ló dà borí yẹn? Ẹ má jẹ, what I'm trying to say is that ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn sínú ọ̀rọ̀ security. Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn sínú security now. Ah, ah. Because I don't understand, kí ni ẹ̀sìn ní ṣe pẹ̀lú security? Ẹni tó ń gbé ọmọ ẹ̀ mẹ́ta ń sìn, ó ní kan fẹ́ parí ní polytechnic pé ó fẹ́ parí ní polytechnic, pé final exam ló fẹ́ ṣe, tó ń fi jí yẹn gbé. Now, ṣèbí ìjáàbù ló dàborí yẹn? Ṣé kò ń ṣọmọ mùsùlùmí? Ṣé kò ń ṣọmọ àfà? Ṣé òun kọ́ nìyẹn? Ẹ kó má wá, kó má wá. Now, tí wẹ́, ẹ jẹ́ kí n wá ṣàlàyé nǹkan kan fún wa. Saudi Arabia gangan gangan, níbi tí ẹ̀sìn Islam yìí tó ti wá, ṣebí torí 2034 World Cup, ṣebí ẹgbọ́n nǹkan tán sọ, wọ́n fi àyè gba, ẹ wò ó sìn, wọ́n fi àyè gba LGBTQ. LGBTQ, tẹ́ ẹ̀ bá mọ̀ tó mọ LGBTQ, àkọ́kọ́ nínú ẹ̀, L represent lesbian. Àwọn wo ló ń jẹ́ lesbian? Àwọn ọkùnrin, obìnrin àtobìnrin tọ́jọ́ ń bára wọn ṣe. Wọ́n ní 2034, torí World Cup, àwọn fàyè gba gbogbo àwọn yẹn kan wá nílùú tó lẹ́sìn nìyẹn o. Àwọn tó ní ẹ̀sìn, wọ́n ní àwọn fi àyè gba obìnrin àtobìnrin tó ń kura wọn ní kinní kan wá ní Saudi Arabia, níbi tẹ́sìn Islam tó ti wá. Now, kí ni G ibẹ̀? Gay, ọkùnrin àtọkùnrin tó ń bára wọn ṣe. Saudi Arabia ní àwọn fi àyè gbà wọ́n kán wá nígbà tí wọ́n fẹ́ ṣe World Cup, torí World Cup ní 2034. Gay, ọkùnrin àtọkùnrin. Now, kí ni B tó wà ń bẹ̀? Bisexual, àwọn tó jẹ́ pé they are either attracted to male or female. Now, kí ni T tó wà ń bẹ̀? Transgender, bí àwọn èèyàn bíi Bobrisky, tó jẹ́ pé bóyá ọkùnrin ni wọ́n tó ń change, tó sọra wọn dóbìnrin, bóyá obìnrin ni wọ́n tó ń sọra wọn di ọkùnrin. Are you getting what I'm saying? Now, Q tó wà ń bẹ̀, queer. Now, what are we trying to say in this place?
Saudi gangan tí ẹ̀sìn yìí tó ti wá, ẹ̀sìn Islam tó ti wá, torí 2034 tán fẹ́ host World Cup, wọ́n ní àwọn welcome, wọ́n welcome gay, wọ́n welcome lesbian, wọ́n welcome transgender, ẹni ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin, obìnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́kùnrin, gay, ọkùnrin àtọkùnrin tó ń jọ ń kúra wọn ní kinní, obìnrin àtobìnrin, lesbian, wọ́n fàyè gbà kán máa bọ̀. Now, Nàìjíríà ní Ìlọrin, wọ́n wá ń jí wọn lọ́mọ gbé ní Kwara State. Àwọn kan wá ní kèfèrí lolóyè Sunday Igboho, pé kò lè wá. Àwọn kan ní kèfèrí ni. Now, lójú tiwa, ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀ pé kèfèrí nìyẹn, ṣó sound well? Ṣó sound well? Ẹ̀mí àti kèfèrí tó fẹ́ lọ gbà wọ́n, tí kèfèrí tó bá lọ gbà wọ́n, tí Sunday Igboho tẹ́ pè ní kèfèrí yìí tó bá lọ gbà wọ́n, ṣé tó bá dé, táwọn ọmọ yẹn bá dé sílé padà, ṣé Sunday Igboho fẹ́ lọ kó wọn kán máa bọ Ògún ni? Ṣé ó fẹ́ kó wọn kán lọ máa bọ Ọbàtálá ni? Ṣèbí tó bá kó wọn padà, ẹ̀sìn tó ní kálukú ń ṣe lọ náà ló máa padà sí. Ṣé tó Sunday Igboho bá rescue wọn yẹn, ṣé àwa ní gbogbo ẹ̀yin tí mo rescue nínú igbó yìí o, ẹ wá lọ máa bọ Ògún o, gbogbo ẹ̀yin tí mo rescue nínú igbó yìí o, ẹ wá lọ máa bọ Ọ̀ṣun o? Ayé ti kúrò ní gbogbo Nàìjíríà. Wọ́n mú ẹ̀sìn yẹn, ẹ̀sìn Islam, ẹ mú lé kókókókókó. Gbogbo ọ̀rọ̀ yẹn ní Alhaji máa ń sọ, Akéwùgbà Gold. Síbẹ̀síbẹ̀, a lot of people wọ́n máa ń wo Alhaji ìṣe Akéwùgbà Gold bí kìíní is a messenger of peace. Tí irú Akéwùgbà Gold yẹn tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn àfa ṣe rí, there are a lot of people tó máa ti di Muslim, a lot of people. Tó bá jẹ́ bí Akéwùgbà Gold ni àwọn sheik, àwọn imam, àwọn àfa oríṣiríṣi, tó bá jẹ́ pé bí Akéwùgbà Gold ṣe wà yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe rí ni gbogbo wọn ṣe ń preach ẹ̀ náà, preach àlàáfíà ni, a lot of people náà máa ti di Muslim. But torí pé ojú Akéwùgbà Gold là, báyé ṣe ń yí, òun náà wò pé, ah ah, no, àwọn àti kàwé kò dàbí tìgbà kan mọ́. Tó bá jẹ́ pé ayé ìgbà yìí ìlànà bí wà láyé àbí Jésù wà láyé ni, there are many things tó ti máa change, many things ló ti, torí láyé ìgbà tí wọn kò sí phone, kò sí mọ́tò, kò sí aeroplane, gbogbo àwọn nǹkan tá à ń gbádùn sí kò sí. So tó bá jẹ́ pé ayé ìgbà yìí náà wà láyé ni, gbogbo nǹkan yẹn náà ṣe máa change now. Now, ẹ jẹ́ ká wá ti bí yìí wò. Àkọ́kọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé kèfèrí ni Sunday Igboho, pé kò lè wá sí Ìlọrin. Now, aṣọ tẹ́ ń wọ̀, láwàní tẹ́ ń wé, bàtà tẹ́ ń wọ̀, àwọn wo ló ń ṣe? Ṣé Muslim làwọn tó company tó ń ṣe? Àwọn China ló ń ṣe now. Ẹ̀sìn wo ló wà ní China àwọn tó ń ṣe? No, most of these things tá à ń lò, aeroplane tẹ́ ń gùn lọ sí Mecca, tá à ń gùn lọ sí Jerusalem, àwọn wo ló ń ṣe? Ṣé Christian ló ń ṣe ni? Ṣé Muslim làwọn tó ń ṣe ni? Fóònù tẹ́ ń lò, tó bá fẹ́ wò pé èèyàn kan kèfèrí, ẹ o kò yẹ ká lo fóònù. Ìwọ tó bá ti wò pé o gbẹ̀sìn débi pé o ò lè bá kèfèrí ṣe, kò yẹ kó o lo fóònù tí kèfèrí tó ṣe, kò yẹ kó o lò náà. Òun ẹ̀jọ́ ìkíní nǹkan tí kèfèrí ṣe, o dẹ̀ sọ pé kíní, o dẹ̀ sọ pé kèfèrí ni. You shouldn't have used the phone. Aṣọ, ò bá má wọṣọ rárá, kó máa sún bàǹtẹ́. Àwọn tó ń ṣe gbogbo nǹkan tá à ń lò jù, 90% wọn, àwọn tí ò believe ní lọ́rùn jẹ́ Muslim, tọ́rùn jẹ́ Christian ni, tó jẹ́ pé ẹ̀sìn tí wọ́n yàtọ̀, àwọn náà ṣe náà. So when you want to say pé àwọn ẹni yìí o, kèfèrí ni wọ́n o, wọn lè a lè bá wọn ṣe o, ẹ má lo nǹkan tán ṣe. Don't use what they are doing. Now, eléyìí tó wà ń bẹ̀, àwọn tó ń pààyàn yìí tá à ń sọ, ṣèbá wọn gbẹ̀sìn tẹ̀bí tó bá máa dúnbó èèyàn wá ní bísímìláì, ṣèbọ́ gbẹ̀sìn wọ́n á ní bísímìláì, tó bá máa dúnbú èèyàn, tó bá máa géèyàn lọ́rùn, ṣèbẹ́sìn náà lọ́gbàdé bẹ́ẹ̀. Ẹwà àwọn tó kó àwọn èèyàn ní oríire, nígbà táwọn tíṣà yẹn ṣàlàyé, wọ́n ní wọ́n máa ń kírun. Àwọn tó kó wọn, wọ́n máa ń kírun. Wọ́n dẹ̀ sọ fáwọn yẹn pé ẹ má forúkọ Jésù gbàdúrà, bẹ̀tà wọ́n máa ń kírun, wọ́n kí wákàtí 5 ó ń pé. Ṣèbọ́n gba ẹ̀sìn, ṣèbọ́n gba ẹ̀sìn, àwọn tó ń kó wọn yẹn, ṣèbọ́n gbẹ̀sìn. Now, nínú ẹni tó jíyàn gbé, tó gba ransom, àti tó dẹ̀ gba ẹ̀sìn, àti kèfèrí tó fẹ́ dóòlà ẹ̀mí, ta ló dáa jù? Ta ló dáa jù? Even Sunday Igboho tẹ́ pè ní kèfèrí, nígbà tí Sunday Igboho tán sọ̀rọ̀, wọ́n sì sọ, Sunday Igboho ṣàlàyé, olóyè, wọ́n ṣàlàyé báwọn ṣe gbà fún Sheikh Muyideen Bello, pé Sheikh Muyideen Bello, pé wọ́n máa ń gbàdúrà fún wọn ní gbogbo ìgbà, pé àwọn dẹ̀ believe nínú ẹ̀ gan, ẹ̀dẹ̀ ní kèfèrí ni. So báwo ló ṣe sound létí tiyín? Ẹni tó fẹ́ gba àyàn là, ẹni kèfèrí ni. Ẹni tí òun ṣe kèfèrí tó kí wákàtí 5 tó fọ̀bẹ síyàn lọ́rùn, àwọn tó ṣàwágbéyàn yẹn, tó ń dú àwọn èèyàn, tó ń pa, tó ń wá kó àwọn èèyàn ní oríire, ṣèbí àwọn tó ń pa tẹ̀sẹ̀bọ́bẹ̀ tó ń fi nípa pa wọ́n, ṣèbí wọ́n ní àwọn yẹn wọ́n kí wákàtí 5, ṣèbọ́n gbẹ̀sìn? I don't just know, mi ò mọ̀. So àwa Yorùbá, ẹ má wo ti ọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a jọ ń sọ èdè kan náà, ọmọ ìyá kan náà ni wá. Ọmọ ìyá kan yẹn ni ló yẹ ká rò. Ọmọ ìyá kan tá a jọ jẹ́ pé Yorùbá la jọ ń sọ, ìyẹn ló yẹ ká rò. Kò ń ṣe ọ̀rọ̀ pé torí pé ó jẹ́ kèfèrí kò lè wá. Now wọ́n ti gbé ọmọ ẹni tó gbé yìí sìn yìí. Mo mọ̀ pé àáfàá lọkọ ẹ̀ máa jẹ́, torí ó lo hijab. Àáfàá lọkọ ẹ̀ máa jẹ́. Ọmọ mẹ́ta náà ti gbé yẹn, ọmọ mẹ́ta náà ti gbé yẹn. Ìwọ tó wá ní pé kèfèrí má wá, ìwọ àáfàá, ẹ̀yin àáfàá tẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ wá wọgbó lọ, kẹ́ lọ gba àwọn ọmọ yẹn. Ẹ wọnú igbó yẹn lọ náà, kẹ́ wá lọ gba àwọn ọmọ yẹn. Ayé ẹ̀sìn ọ̀tọ̀, ayé security ọ̀tọ̀, ayé ìwé ọ̀tọ̀, gbogbo ẹ̀ ló láyè. Ní Saudi, báwọn náà ṣe fi gbogbo àwọn àyè yẹn lẹ̀ fúnra wọn nìyẹn. Ṣùgbọ́n Nàìjíríà, anything tó bá ti ní ṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á fi tẹ̀sìn bọ́. Anything, wọ́n á sáré fi ẹ̀sìn sí. Anything, ẹ̀sìn ni. Ẹ̀sìn yẹn náà fi dabarú many things lórílẹ̀‐èdè yìí. Now ẹni tó gbé yẹn sí, ọmọ mẹ́ta tán, woman yẹn ní pé wọ́n gbé, ọmọ àfáà ni wọ́n o, ọmọ àfáà ni wọ́n o. Kí ló burú nínú pé kírú àwọn èrò ẹkùn kan wọgbó, kán má jẹ́ kí nǹkan yẹn kó ṣẹlẹ̀ mọ́? Now let me tell you something, if care is not taken, nígbà tí wọ́n ti approve èrò ẹkùn nílẹ̀ Yorùbá, ṣe é rò pé gbogbo àwọn tó ń sá kúrò lọ́yọ̀ọ́ State, tó ń sá kúrò ní àwọn Edo State, ibo lẹ rò bọ́n máa sá lọ? Everybody máa kọrí sí Ìlọrin ni. Nígbà tí àwọn èrò ẹkùn tó ti wọ gbogbo inúgbó, tó ti gba gbogbo inúgbó ní gbogbo àwọn state tó kù, lẹ́kìtì, ní Ọ̀ṣun, ní Ọ̀yọ́, àwọn tó ń kúrò yẹn, ibo lẹ rò bọ́n máa sá lọ? Wọ́n á sá wá sí Ìlọrin, níbi tó jẹ́ pé ẹ ti fàyè gba ẹni tó lè rescue yín. Wọ́n máa sá wá síbẹ̀ ni. So nǹkan tí mo fẹ́ kí gbogbo wa kájọ wò nìyẹn. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa kájọ wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nìyẹn, because wọ́n bá lé àwọn eléyìí níbì kan, they will go to the nearest place tó jẹ́ pé àyè ti gbà wọ́n. So gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ bá dàbí àwọn kọ̀ọ̀kan náà wà ó tó máa ń sọ̀rọ̀ gidi, but mo sì máa ń wo program Alhaji Sheikh Akeugba Gold. Peace, àlàáfíà l'Akeugba Gold ló máa ń preach time to time, time to time. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo ẹ̀ lápapọ̀ ṣá, kò ń ṣe. Ẹ jẹ́ ká yọ ọ̀rọ̀ ẹ̀sìn kúrò, ká fèsì security náà. Àwọn Saudi, òun ni mo sọ fún wa yẹn, torí World Cup tán fẹ́ gbá, wọ́n mọ̀ pé àwọn máa rówó. Wọ́n ní ìwọ gay o, o lè wá, lesbian o lè wá, transgender o lè wá.
Ṣe rí, tó bá ń sọ wípé kò kàn wá, kò kàn wá, kò kàn wá, ó máa padà kan ẹni tí a mọ̀. Tó bá yà ti padà kan ẹni tí a mọ̀, ó ti kàn yàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílọrin, ẹ̀yin tẹ́ wà ní Àpádò Ward, Ìlọrin East Local Government, nǹkan tó ṣẹlẹ̀ ní àní rírú ẹ̀ mọ́. Ṣe gbọ́ pé wọ́n kidnap àwọn èèyàn nílọrin? Wọ́n ti wá kúrò ní Kwara South nísìn, wọ́n ti bọ́ sí Ìlọrin. Tó bá jẹ́ pé ìgbà tí àwọn kidnappers tí wọ́n ti ń strike ní Kwara South, tí wọ́n ti ń strike ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá ní Kwara South yẹn, ní àwọn àáfàá tí wọ́n jẹ́ prominent cleric, tó yẹ pé they are popular, pẹ̀lú tí wọ́n lo voice wọn láti make sure pé wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n bá Governor AbdulRazaq sọ̀rọ̀, torí pé gbogbo àwọn àáfàá yìí ni Governor AbdulRazaq respect, látòrí Oníkìjìpá àǹkó lọ bẹ́ẹ̀, gbogbo ọlọ́pàá wọn ní àáfàá àgbà. Now àwọn kidnappers ti wọ̀ Ìlọrin sìn, àwọn kidnappers ti wọ Ìlọrin. Tó bá jẹ́ pé ìgbà yẹn ni wọ́n ti dìde lẹ́tí stop nǹkan tó ṣẹlẹ̀ Kwara South yẹn, ẹ má yẹ ká tọ́ra wa. Tí wọ́n bá dìde láti bá Governor AbdulRazaq sọ̀rọ̀, irú nǹkan bá ó máa increase ní tẹ́ ẹ bá ṣọ́ra. Olóyè Sunday Igboho wá.
For almost how many years now ló ti ń strike ní Kwara South, ló ti ń kidnap èèyàn. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní Woro community. Even àwọn tó kidnap wọn ní Woro community yìí jáde recently pé àwọn bí 100 and something people tó wọ́n kidnap, tí wọn ò bá wá wọn bó ṣe máa wá rescue wọn, àwọn máa sọ ogun wọn di ìyàwó, àwọn máa sọ ogun wọn di terrorist, wọ́n máa ṣe gbá, máa ṣe gbogbo ẹ̀. Kí lè rí ṣe sí? But àwọn kan wọ́n enjoy ara wọn because of religion. Àwọn kan ló jáde lánàá tọpẹ àwọn ní foundation kan pé olóyè Sunday Igboho gbọ́dọ̀ wá. Àwọn kan ló sọ pé àwọn Ìlọrin yẹn, wọn ò gbọ́dọ̀ gba olóyè Sunday Igboho láàyè, kèfèrí ni, kíní kan ni. Now ó ti dé mi sìn. Tó bá jẹ́ wípé ó kàn yín, kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara South yẹn ó kan àwọn ẹbí yín, àbó kan ìyàwó ẹ, àbó kan àwọn ọmọ ẹ, ṣé ìwọ máa sọrú statement yẹn? Mo tiẹ̀ rí chief imam kan tó jáde, bóyá Èkìtì lẹ́kẹ̀ẹ́ local government àbí kankan lọ́ pé chief imam máa play video máa yẹn fún wa. Ó léèyàn bíi 12 ni wọ́n ti kidnap over 2 weeks ago ní community òun. Tó bá jẹ́ wípé ìwọ jẹ́ chief imam ibì kan tí wọ́n wá kidnap, tó jẹ́ ti pé tó ti lo influence láti pe gómìnà, tí gómìnà ò ṣe kankan, tí Sunday Igboho wá sọ wípé òun fẹ́ wá help, ṣé kọ́ máa sọ wípé kèfèrí ni? Ṣé ẹ kí lo fóònù kèfèrí? Mo bèrè lọ́wọ́ yín, àbí ẹ̀ka àwọn tó wà ń fọ àwọn foreign places yẹn, ẹ̀ka àwọn ọmọ kèfèrí ni? Ẹ wọ mọ́tò, ẹ̀yin lẹ́yìn ṣe mọ́tò, àbí kò ṣe àwọn kèfèrí ló ń ṣe? Ẹ fi ṣe fáàrí. Most of nǹkan tó fi ṣe fáàrí jù ní life ta wà yìí, kèfèrí ló ṣe. But torí pé ẹ̀sìn wọ́n ti fi brainwash so many people, ẹ wàá fẹ́ ronú mọ́. Ẹ kọ imagine tó bá yẹ pé woman tí mo fẹ́ play video ẹ̀ yìí, ìkànnú ẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ àbó jẹ́ ọmọ ẹ̀, tó lè ti kidnap ọmọ méjì mẹ́ta mú ẹ lára. Ẹ wọ ọdún tẹ́ everybody ti ń pariwo over 1.5 years wípé nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara South yẹn, kí gómìnà AbdulRazaq mójútó. Kò ní tí ì dé Ìlọrin tó bá yẹ pé wọ́n ti mójútó. Kí ni ìgbésẹ̀ wo ni gómìnà ń gbé? But kò kó anybody. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, ẹ jẹ́ ká focus sí nǹkan tó bá fi benefit Islam, òun ni ká tẹ̀lé. I'm also a Muslim, but mo máa ń sọ kankan, mùsùlùmí kọ́ lọ́mọ ìyá ti tèmi. Èmi tèmi àti ẹ̀jẹ̀ ń sọ èdè kan náà lọ́mọ ìyá mi, ọmọ ìyá èmi àti ẹ̀ nìyẹn. Mi ò ṣara Saudi. Wọ́n mú ẹ̀sìn wá fún wa ni, kò ṣe pé ẹ̀sìn tá a bá nílẹ̀ Yorùbá, ẹbọ la bá nílẹ̀ Yorùbá, ẹbọ la bá tó ń ṣe. Kò jẹ́ bàjẹ́, kò bàjẹ́ tó yìí, kò dàrú tó yìí. So now, máa play video woman kan fún yín tí wọ́n kidnap àwọn ọmọ ẹ̀ mẹ́ta. Ẹ wọ́n yẹ kí n play video ẹ̀.
Aago 11 wọn ká wọn mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà, wọ́n bá kó gbọ́ ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta. Wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá sá lówó lọ́wọ́ aláàlówó lọ́wọ́. Owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ikú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fìpá gbé mi dìde tán náà mi mọ́lẹ̀ tí bá tó súré dìde sí ń lọ tí mo tún dànù. Àṣà wọn fẹ́ kan òkè odò kan wá ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi. Wọ́n sọ láwùsá gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n. Wọ́n ṣe sọ lóríṣiríṣi, wọ́n bá tún fipá gbé mi dìde. Bí ìṣe ń lọ báyìí tí mo tún ré lulẹ̀. Ìkànnì wa dá ìkànnì ọ̀dà náà kan fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn ti kó lọ. Ẹ dákun tó lọ, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o, ẹ dákun tó lọ náà. Ọba Ìlọrin lọ́tọ̀ àmọ́, ẹ dákun tó lọ náà, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo gbọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run, gọ́fìnà, ẹ ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe exam poly àbájáde tí ó fi ṣe sáàpù ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ra àánú gbà o, ẹ dákun torí Ọlọ́run, yín náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀.
Now òun lè rí Ìlọrin lélẹ́yìí ti ṣẹlẹ̀ ń sìn. Now wọ́n ti ń pariwo ọba ìlú Ìlọrin. Now wọ́n ti ń gómìnà AbdulRazaq, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, tó bá jẹ́ wípé gómìnà AbdulRazaq ti ṣe the right thing, tó bá jẹ́ pé ọba ìlú Ìlọrin ti ṣe the right thing, tó bá jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ prominent cleric tí wọ́n wà ní Ìlọrin wọ́n ti ṣe the right thing, wọ́n ti gbé gbèsè, wọ́n ti pariwo bí àwọn èèyàn ṣe pariwo ní Ọ̀yọ́, àwọn kò sí anybody tó ṣe ọ̀rọ̀ pé religion ò ṣe religion. Everybody pariwo tán-tán-tán ní lórí ọ̀rọ̀ Ọ̀yọ́. Kwara ni wọ́n gbà wọlé. Níbo là ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Kí ni ẹ̀sìn fẹ́ gbà fún wa torí Ọlọ́run? Kí ni ẹ̀sìn fẹ́ gbà fún wa?
Kwara State yìí, tí Governor AbdulRazaq kò bá wá nǹkan ṣe sí, because we cannot be calling President Tinubu alone. He's giving you money, you have allocation, you have the necessary things as a governor to govern your state. So what is the problem? You are not the only governor that is facing the challenges. You are not the only governor. It's not only Kwara State that is facing insecurity challenges. Recently, it happened in Kogi State, and they resolved that problem within 3 months or 4 months. It happened in Edo State. The same thing happened in Edo State. It also happened in Ogun State. Why tí Kwara State ṣe wá pẹ́ tó yìí? Tó bá tẹ̀ jẹ́ pé yes, wọ́n try possible best wọn, why tó ṣe pẹ́ tó yìí, tó ò bá kí ń ṣe wípé ọwọ́ kan wà ń bẹ̀? Àwọn awítọ́, àwọn foundation kan jáde, àwọn ò fẹ́ ẹnìkan kó wá ṣe kinní kan. And meanwhile, nígbà tí wọ́n kidnap, tó ń pa àwọn èèyàn, 100 and something people ni wọ́n pa ní community kan. Àwọn foundation yìí, àwọn àáfàá tó ń pariwo yìí, wọn ò jáde kó bẹ̀rẹ̀ sí sọ wípé kó máa tara wípé ọmọ ìyá àwọn ni wọ́n pa yìí o. None of them come out to protest. But èèyàn kan wá wá pọ̀ fẹ́ wá gbà wọ́n sílẹ̀, tí wọ́n pè pé kó wá gbà wọ́n sílẹ̀, ẹ wá jáde pé kò gbọ́dọ̀ wá. Because of what? Ẹ torí pé ẹ Yorùbá Nation tó ń ṣe ẹ, wọ́n náà fẹ́ yọba ìlú lọrin. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé wọ́n Sunday Igboho sọ nìyẹn? Yes, gbogbo ọmọ Yorùbá ló mọ̀ wípé àwa Yorùbá la ní lọ́rin. Kò dẹ̀ lè tán nínú ìtàn, kò lè tán nínú ìtàn. Everybody ló mọ̀, kò sí bẹ́ẹ̀ fẹ́, kò ní ìfẹ́ sá sí ìtàn. Sórí Àfọ̀njá ò lè tán lẹ̀. Ṣé kò fi hàn wípé agídí ló fi máa ń gbalẹ̀ onílẹ̀ ni? Ṣé gbogbo èyí tó ń ṣe ní àwọn community àwọn Kwara South yìí, gbogbo àwọn ilẹ̀ Yorùbá yìí, ṣé kò fojú hàn pé wọ́n gbalẹ̀ ni? Ẹ lọ́wọ́ kan tó ṣẹlẹ̀ ní Benue State, wọ́n á destroy gbogbo community kan, àwa tẹ̀gbó síbẹ̀. Ṣé tó bá pẹ́, tó bá yá, wọn ní sọ pé àwọn lọ́wọ́ ní? Ṣé àwọn ẹ̀ kí ń gbọ́dọ̀ kan Fúlàní sọ wípé bàbá ńlá àwọn ló nílẹ̀, Usman Dofi àbí kí ló ń pè pòun lòún nílẹ̀? Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Mentality yẹn ló gbé wá sí Ìlọrin àṣà then. Ọlọ́run tí ẹ̀kọ́ ló gbé fún yín náà, torí láì ta wà, field ta wà yìí, everybody ń gbá game, ẹni tó bá lẹ́mìí ni. But wọ́n jẹ́ ti sílẹ̀ fún yín nìyẹn. Ẹ jẹ́ protect ẹ protect àwọn tó wà lágbègbè ẹ tó wọ́n kó sí yín lábẹ́. No, ojú yìí wà ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá yẹn. Ẹ fẹ́ clear gbogbo wọn because mission everybody nǹkan everybody wò, kò sẹ́ni body tó wò ní rò ó. Everybody mọ̀ wípé mission àwọn ará àdìbà yìí ni pé kí wọ́n clear gbogbo àwọn ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá gbogbo àwọn ibi tí wọ́n ń strike ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀. Why tó ṣe jẹ́ pé àwọn ilẹ̀ Yorùbá yẹn lè wọ́n strike tí gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe anything sí? Bí AbdulRazaq ṣe bó ṣe da tó ní Kwara State, bí ó ṣe da tó ní Kwara State, no now, tó bá sọ̀rọ̀ nípa infrastructure, AbdulRazaq try, no doubt about it, láwọn ibìkan tẹ̀mí dé nígbà tí mo débẹ̀. But security, tí o bá ti lè protect àwọn aráàlú, àwọn tó ń govern, o máa ní problem. Now ó kúrò ní Kwara South. Kwara South ló ti ń strike láti jẹ́ for the past 1.5 years ló ti ń strike. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ sí. Tí kò ti dé Ìlọrin gangan? Tí kò ti dé Ìlọrin gangan gangan? Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ gba tó jẹ́ gbajúmọ̀ nínú ẹ̀yà àfà tó jẹ́ kẹ́ jáde tí ẹ sọ̀rọ̀, tí nǹkan báyìí bá ṣe ẹbí yín, tó bá jẹ́ pé ilẹ̀ ní wúmà tó tọ́ ewu tí wọ́n kidnap ọmọ ẹ̀ mẹ́ta yìí, kí lẹ máa ṣe? Tí ẹ bá rí solution, ṣé ẹ ní padà jẹ ẹlẹ́dẹ̀? Olóò mo béèrè lọ́wọ́ yín torí ibi tí a máa padà yí sí nìyẹn. Ṣé àwọn yẹn ò lẹ́tọ̀ọ́ láti jẹ ẹlẹ́dẹ̀? Wọ́n ṣe mùsùlùmí, torí ẹ máa ṣe wá sí pé ẹ bá rí ìrìn àjò, èèyàn lè jẹ nǹkan àláàlì. Tó bá jẹ́ wípé ẹ rí solution yìí pé Sunday Igboho gbogbo wa, but ó kàn yín sí yìí, ẹ lè wá máa bẹ̀ẹ́ gòkè kí Sunday Igboho wá. Tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ò rí ṣe, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìkà wà nínú ẹlòmíì, ìkà ó wà nínú ẹlòmíì nínú yín. Mo rí chief imam kan tó jáde tó sọ mind ẹ̀, and to me, mo like bí chief imam yìí ṣe ẹni tó dojú ọ̀rọ̀ kọ. Ó dìde ìpele Sunday Igboho ni pé ẹ máa bọ̀, èèyàn bíi 12 lọ́lọ́ kidnap, bíi 12 àbí ẹ máa gbọ́, lọ́lọ́ kidnap about over 2 weeks ago ní community òun. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ jẹ́ lẹ wà nípò chief imam yẹn, I'm 100% sure pé ẹ máa ṣe nǹkan tó ń ṣe yẹn, torí pé kò kàn yín ni, ẹni àná lára ń ta. Now ó ti wá dé Ìlọrin sìn, ó ti dé ìlú Ìlọrin sìn, ẹ ṣe máa wá filẹ̀. Kò bá má dé Ìlọrin, tó bá jẹ́ pé ẹ ti tètè catch up, wọ́n ti tètè clear, wọ́n ti stop gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn. Bọ̀ inú yín dùn pé ẹ àwọn ọmọ Yorùbá náà ló ń clear, kó tẹ̀ bá wa clear gbogbo wọn kó sá lọ, ká lè tọ́ ẹ̀sìn débẹ̀, káwa Fúlàní lè débẹ̀, kó lè fi gbogbo wọn jẹ́ míà. Aṣáà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Nítorí pé ọba Jẹ́bà olóhùn ò ṣe Yorùbá, olóhùn ò ṣe Fúlàní, lẹ ṣe fẹ́ frustrate life ẹ̀, lẹ fún lówó láti jọ ìfáláyẹ̀ láti jọ ẹ̀ tí ẹ bá yẹ sọ pé ńlá òun kì í ṣe Fúlàní, ọba làwọn, adé làwọn dé, ọmọ Yorùbá làwọn. Tó bá jẹ́ wípé ẹrí bàbá yẹn ṣe léṣe, bàbá yẹn máa ti gba Fúlàní, á máa ti máa claim pé filẹ̀ Fúlàní ni. Bẹ́ẹ̀ sì máa claim pé ọba Ìlọrin pé Fúlàní ni, pé wọn kì í dádé. Ẹ jẹ́ ká bá bàbá sòótọ́ ọ̀rọ̀, reality ni. Gbogbo evidence wà nílẹ̀ wípé Yorùbá ló níbẹ̀ bọ́bí tá à ń lọ kọ́ nìyẹn. Ẹ secure àwọn tí wọ́n ń gbé pẹ̀lú yín, kọ́ tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí n play video Chief Imam yìí fún gbogbo wa, kẹ́ gbọ́ ọ̀rọ̀ tó sọ, kẹ́ gbọ́ ọ̀rọ̀ tó sọ.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Akí Ọlọ́run, akí Ànábì Muhammad, akí gbogbo àwọn ẹni Ọlọ́run, akí àwọn àlùfáà wa. Àlùfáà wa Ahmad Labib, ẹ̀ ń gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ẹ lè gbẹnu gbogbo Kwara sọ̀rọ̀ o. Ẹ bá ń jẹ́ ìjọba, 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 ìjọba ọ̀dọ̀ ara yín ni. Ṣe understand? Ìjọba ọ̀dọ̀ ara yín ni. And respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀wọ̀ mọ́ yín lára, bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pé rẹ̀ ní US imam, òun gba inú Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ó lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá Akéwùgbà Gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀. Níjọ́ títa lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe pé Ìlọrin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ níbi tẹ́lẹ̀ mi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Islam lé, ó ń bú Islam ní, ń bú àwọn afá kan ní. Ṣé ẹ̀ ti máa wọ̀ ẹ́ bú nísìn? US imam àbí useless imam àbí kí ló ń pè yín? Àfáà Labib Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. In ti ń bẹ lọ́wọ́lọ́wọ́, energy ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn láàní nìkan o. Àbú oníláàní o. Àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín lé yẹn. Ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró. Nigeria is bleeding. Ìlú yìí ń ṣẹ̀jẹ̀, kéde ń ṣe ẹ̀jẹ̀ kékeré. Àwọn táwọn èèyàn wọn ti sọnù, Ọlọ́run ló mọ yí ẹ̀. Community wa nísìn, ó di bí ẹlẹ́kẹ̀rin tó máa invade community tí wọ́n á kó àwọn èèyàn lọ, and you expect us to keep silent? Ṣé ẹ̀rù pa máa dákẹ́? A lè dákẹ́, a lè dákẹ́. Me, I'm expecting the DSS. Bóyá nǹkan tó máa fi ń gbé Nàìjíríà náà nìyẹn. Ẹ ní nǹkan méjì Nàìjíríà tó máa fi ń dẹ́rù bàyàn ju ẹ̀wọ̀n àti kú lọ. So inú ẹ̀ làwa wà, so we don't fear anybody again. A bẹ̀rù anybody mọ́. Àfọlàbí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe gbọ́? Òkè tẹ wà yẹn, Ọlọ́run ò ní já yín bọ́ o. Ẹ má jara yín bọ́ o, ẹ má jara yín bọ́ o. Ihun tí ń já ní bọ́ kò ju kínkínní báyìí náà lọ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọkàn wa gbọgbẹ́ ní Kwara, ní Kwara kọjá kẹ́ ẹ máa sọ̀rọ̀ lórúkọ gbogbo wa. Ta ló rán yín níṣẹ́? Ta ló rán yín níṣẹ́? Lájọba tó ń pa ìyẹn, ìjọ wo lẹ ṣe wá àti tẹ bá jọba sọ̀rọ̀ rí? Ìjọ wo lẹ jáde tẹ bá tẹ address ìjọba, address government lórí bí ìlú ṣe rí? London, America tẹ́ ń lọ yẹn, a sọ pé kẹ́ ẹ má lọ o. Ọlọ́run dẹ̀ ní bá orí ibẹ̀ jẹ́ fún yín. Ṣé ń gbọ́ mi yé? Ṣé bí life wọn ṣe rí ní ti Nàìjíríà rí? Ṣé bí Kwara State ṣe rí? Ṣé bẹ́ẹ̀ níbi tẹ́ ń lọ rí? Tíbẹ̀ yẹn bá rí, tíbẹ̀ bá rí bíbá ṣe rí, ṣé ẹ máa lè lọ bẹ̀? Tó bá ń jiyàn gbé ní London, ṣé ẹ máa lè lọ? Àfọlàbí bẹ́ẹ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Then US imam àbí kí lẹ́yìn pé bí useless imam ni, ẹ jẹ́ kó rí yín lọ pé ẹ lè sọ̀rọ̀ on behalf of Kwara State. Anybody ò lè sọ̀rọ̀ on behalf of Kwara State. Àwọn Èkìtì local government àti ẹ̀ kì í ṣara yín. Níjọ́ tẹ́ ti dàápọ̀ mọ́ Kwara, life wa ò yàtọ̀. Ẹ jẹ́ ká yí àwọn èèyàn nítumọ̀. Àbòsí, àbòsí ti pọ̀jù fún yín nínú Ìlọrin yẹn. Àbòsí ti pọ̀jù nínú Ìlọrin yẹn, and I'm not fair to say it. Mi ò bẹ̀rù láti sọ, mi ò bẹ̀rù. Ẹ̀mí mi ò sí lọ́wọ́ anybody yín, kò sí lọ́wọ́ anybody. Àbòsí yín ti pọ̀jù, àbòsí yín ti pọ̀jù. Ẹ máa yí àwọn èèyàn tẹ́ ti bàjẹ́ ni. Governor Abdulrahman Abdulrazak, over to you. Ibi tíjọba Nàìjíríà ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tó bá wù yín, ẹ apply more security kẹ́ ẹ tó kú o. Tẹ́ ẹ bá apply rẹ̀, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn yẹn, wàláhì tàláhì, Ọlọ́run ò ní fi yìn yín, yóò bàjẹ́ ni. Èpè kọ́ ni mò ń sẹ́ o. Tẹ́ ẹ bá lọ apply security, kẹ́ ẹ wá security tó pọ̀ kó yìí tó wà ń lẹ̀ tẹ́lẹ̀, ìlú ọ̀la láfíà náà, kò sálàáfíà ní anywhere. 18 people láti oṣù 3, wọ́n dẹ̀ gba millions of naira, wọ́n dẹ̀ wà lẹ́yìn ìkúlé wa níbi kò sẹ́ni tó lè súnmọ́ wọn. Ẹ wá ní kírú ẹ̀kún mọ́ wá, kódà tí irú ajá bá máa wá kó wá.
Tó bá ṣe kèfèrí ní ó bá gbà wálẹ̀, we are ready to follow him. We are ready to follow him. Stop deceiving us. Ẹ lè máa tàn wá mọ́, ẹ lè máa tàn wá mọ́. You people cannot hide under religion kẹ́ ẹ dẹ̀ máa ba ìlú jẹ́.